Marriage is a beautiful thing, but it could be terrible sometimes. Ability to make it work, ability to withstand the trial time is what makes a beautiful home. Mr. Olabode, a ti wà lórí ọ̀rọ̀ yóò tó ọjọ́ mẹ́ta o. And you keep repeating the same thing. Kí ló dé? It's as if your mind is made up. You are not ready to change your mind. But why? You could have just given it a trial.
Ẹ wo, kò sí nǹkan tá a fẹ́ máa gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbọ́ títí sí. Mi ò expect pàṣẹ tó máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Gbogbo sermon ten preach yìí, kò sí nǹkan tó fẹ́ dà. Èní kọ́ ni Jímọ̀. Kẹ́ ẹ gbé wa lọ court, kó ní kálukú sign divorce papers, ká dẹ̀ find way ara wa, ó ti tán.
Ah, hey, eléyìí lágbára o. Sister Ọlásùnbọ̀.
Yes, ma'am.
Ẹ wo, ṣe rí ibi tí ọ̀rọ̀ dé yìí. It's as if his mind is made up. I don't think he's ready to change his mind anymore. So with the look of things, ẹ wo, ẹ̀yin ni màá tún bá sọ̀rọ̀. Ẹ ṣáà rántí gbogbo ọ̀rọ̀ náà tá ti jọ sọ láàrin ara wa. So I think it's high time you make better use of it. Yeah, so mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ ó yé Ọlọ́run ọba. Ọlọ́run á dẹ̀ múnú yín dùn.
Amen.
Just be strong, okay?
Ah, that one, she's strong.
Okay. I know she's a strong woman though. I know she's strong.
Ẹ ṣé gan, aunty. Thank you for everything. I really appreciate gbogbo nǹkan tẹ́ ti ń ṣe fún mi láti day one. Honestly, tó bá jẹ́ pé immediate sister yín náà ni mo jẹ́, ẹ lè ṣe jù báyìí lọ. You have really tried your best. Thank you very much. Well, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ, he has made up his mind and I'm not ready he's gonna go back. A jẹ́ pé bọ́lá ṣe kọ́pọ̀ máa rí nìyẹn. Èmi náà ti gbìyànjú láti make àwọn amendment kankan, but it's not just working out. Tí mo bá ní opportunity láti yan ọkọ mi lọ́jọ́ mi, I'll really put in my best. Thank you very much. Àjẹpà mo àpàdé ní court ni.
No problem. I just want you to be strong.
Ẹ ṣé gan. She'll be strong. Ọ̀rọ̀ yẹn ń ṣe kínní.
That was how I lost my marriage. Ẹbí mi kọ́. Ajá tó bá ti ríyàn tó ń jùrù, tó bá wá di pé ó nítàn tó ń gbó, I think there's more to it.
Ẹ ká sọ.
Ẹ káàsán.
Ẹ jọ Bọ̀dé àti ìyàwó ẹ̀kọ́.
Wọ́n ti wọlé.
Àwọn ẹni máa pọ̀.
All right.
Ẹ ṣé.
Ẹ kú ìjókòó sá.
Thank you very much, ma. Ẹ ṣé wọn.
Yeah. Ìyàwó wa.
Ọkọ mi.
Ìyàwó wa.
Ẹ wò, mo ń bínú sí yín o. Látàárọ̀ tá a ti bẹ̀rẹ̀, ẹ̀ṣẹ̀ wa ń bọ̀ nídà nígbà tí gbogbo àlejò ti lọ tán.
Má bínú, ẹ̀kọ́ tí mo kọ́ jẹ́ nìyẹn. Mo ní láti sáré dé àwọn ibì kan because tí n bá kọ́kọ́ wá ibà, ibẹ̀ yẹn máa wà lọ́kàn mi. Mi ò dẹ̀ ní fẹ́ fi bílẹ̀ bí mo gbọ́dọ̀ wà títí dalẹ́.
Yínká, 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 ṣọ́ọ̀rẹ́ ni wọ̀ ẹ́. Really? Òun bọ̀ ní baby shower lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan ti ṣe tán, àbí? No, kí ni nǹkan tó wá ṣe ń sìn? Àbó rí pé after party ló báyìí. Bóyá kò bọ́sà kò palẹ̀ mọ́ àwọn chairs àfi ṣe nǹkan. Torí mi ò rí nǹkan tó wá ṣe lẹ́yìn látìgbà tá a ti bẹ̀rẹ̀ tó rí nǹkan kan ṣe.
So, ọmọ mi pé kí n lọ palẹ̀ mọ́ chíàntà.
Èmi ò mind.
Sórí má bínú, ẹ̀yà jọ wà fúnra wa ni. Mo wà ń bí dalẹ́ o. Ẹ̀yin lé ní ilé mi bá dọ̀tún lábí báyìí.
Ẹ ra wa. Ẹ wò, ọ̀gbìn mo ní surprise kan fún yín.
Surprise.
Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Ó ṣe nǹkan ìyàlẹ́nu fún mi. Ah, ó ṣe nǹkan ìdùnnú ńlá fún mi. Ọkọ mi olówó orí mi, Àkànní, thank you very much.
Anytime.
Ẹ wo, ọkọ mi, he just bought me a brand new car.
Wow! Ọ̀rẹ́ mi.
Mo envy yín o, I'm jealous.
Ẹ ìyàwó mi, ẹ̀tọ́ ẹ̀ ló ń ṣe. Jọ̀ọ́ má bínú, tí ó bá ṣe ta ló máa ṣe fún. Ẹ ṣọwárí bó ṣe finú ṣoyún yìí, ẹ̀mí ẹ̀ tó gbé oyún yìí náà ló máa gbé ọmọ ẹ̀.
Àmín o.
Ẹsẹ̀ àtẹ̀lẹ̀ láyà tàlàáfíà. Wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè. Ṣọwárí nǹkan tó ń fẹ́ kó ṣe fún wọ̀bọ̀ yìí. Ilé iṣẹ́ tó ń wo, o fẹ́ gbọ́. Bá mi fún ní ọkùnrin méjì làǹtìlanti lẹ́ẹ̀kan náà.
Àdè máa gbé ọkàn lọ sílé.
Àwa náà máa bí tiwa. Ẹ a máa bí tiwa.
Ẹ mọ̀ kọ́ ọ̀bọ̀kọ̀ mi. Ẹ jẹ́ kí n sáré wọ kitchen kí n bá yín gbóúnjẹ wá.
Please. Well done.
Kò sí wàhálà. Gbogbo nǹkan tó bá ti pèsè pátápátá fún mi ni máa jẹ.
Mrs. Ogunremi, ẹ má worry. Ṣẹ̀rí nígbà tẹ́yìn náà bá máa fi di oníbẹ̀ tàbí ìyá yìí, nǹkan tóun máa ṣe fún yín àjọ yín lójú.
Ọlọ́run á jẹ́ kó lè ṣe o.
Ah, ah, Yínká.
Ṣé èyí tí mo ti ń ṣe, ṣé mo yẹ wọ́n ẹkùn lè rè?
Yínká, Yínká tí mo mọ̀. Yínká Ògúnrẹ̀mí.
Mo ń ṣojúṣe nínú ilé
Mo ti ní crisis o.
Kí n má parọ́. Each time tí wọ́n ti ń rán kọ́pù mi lébi yẹn, in fact, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Torí wo nǹkan tí bọ̀bọ̀ yẹn ti ẹ̀kọ́ ṣe fún ìyàwó ẹ̀ náà. Èèyàn tó lóyún sí tó ti bímọ, ó ti ra brown new car, ó fi ṣe surprise fún. Tó bá wá bí nǹkan kí ló máa ṣe fún? Ṣé kí n má parọ́ fún ẹ? Mi ò rí ròrí láyé mi.
O ò lè ríro. Ìgbà tó tiẹ̀ wà romantic. Saturday tó bá máa da, Friday la ti mọ̀. Wo bí Bòdè ṣe ń ṣe bridal shower fún ìyàwó ẹ̀. Ó fún ní mọ́tò tuntun kó fi welcome ọmọ tuntun.
Torí ọ̀rọ̀ tí mo sọ nísìnyí yẹ kí n tanná wọ́rọ̀ lọ́dọ̀ ẹ̀yàn mi. Anyway, ṣé wo mọ̀ pé tíṣe oníbàtà èèyàn máa ń fi ọwọ́ bò jẹ báyìí? Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, ó mọ̀ wípé wọ́n ń kóra wọn síta, wọ́n ń fèdí ara wọn síta, wọ́n ń kóra wọn bí ọmọ ọjọ́ 8 síta gbangba báyìí ni. So káwọn èèyàn lè mọ̀ pé wọ́n lówó lọ́wọ́ àbí. Àìbẹ́ẹ̀kọ́, nígbà tí ìyàwó ìwà lóyún tó ti ra brown new car fún, tó bá bímọ kí ló máa ṣe fún?
Yorùbá, ẹ tún ti dé. Kò sí nǹkan tó bad nínú nǹkan tí Bọ̀dé ṣe fún ìyàwó ẹ̀ náà. Even tí bá ní oyún, I'm expecting something better from you.
Something better.
Yeah.
Màá wá surprise ẹ. Sórí tó bá lóyún fún mi, tó fi inú ṣe oyún fún èmi, màá kọ́ ilé fún ẹ. Jẹ́ kí n wo ibi tí mo lè kọ́ sí náà o. In fact, ibi tí màá kọ́ sí mi ò tí ì rí lájọ tí mo ti ń rìn. Kí ló dé tó change?
Kò sí nǹkan kan mú wa okay.
Mo fẹ́ sọ ibi tí mo fẹ́ kọ́lé sí fún ẹ, reaction ẹ wá change.
Mo understand.
Kí n má kọ́ fún ẹ.
Nígbà tọkọ mi fẹ́ surprise mi.
Tó bá lè try láti lóyún fún mi, oh, mi ní dúró lérí àyè rárá rárá. In fact, ibi tí màá kọ́ sí fún ẹ kò ń ṣáré ìlú wa. Màá kọ́ ilé yẹn fún ẹ, ìwọ́gun á lanu, wọ́n wọ́n pé ha, orí àgbáyanu ló máa jẹnu ayé ẹ. Kí n ti bíbà ìbẹ̀rẹ̀, baby. Wọlé.
Máa wà gbọ́ lágbo ṣiṣẹ́.
My love,
Yes, darling.
I'm so glad to have you in my life. Honestly, without you in my life, it's just like a train without a rail.
Really?
My husband, my father, my friend, my brother, you are everything to me. Honestly, I'm the luckiest woman on earth.
You're the best I've met too. And let me make you understand that if you're comparing me to fi mí wé train tí ò ní trail, then èmi á fi ẹ́ wé champagne without a glass.
So, okay, tó bá ń compare mi pẹ̀lú champagne, dájúdájú ọ̀mùtí ni.
No, kò ń ṣọ̀mù tí báyẹn náà, bọ̀ máa ń yọ ọmú kí n máa fi rẹ́kùn nìyẹn, àbí tẹ́lẹ̀ kan.
Alright, baby. Let me ask you something.
Please go and ask.
Like, for how long do you think this is gonna last?
It's gonna last forever. This will last for as long as I breathe.
Are you sure?
I am certain.
I love you.
I love you more.
Irọ́ ló pa. You are a liar. Everything ended the moment I gave birth to Ikeoluwa.
Really? Èmi ò máa rò pé nǹkan kan change nínú ilé wa. Mi ò rò pé nǹkan kan yí padà rárá nínú ilé wa. Because for me, I thought I was actually doing the right thing.
Ike? Bọ́dé?
Oh my God. Dear.
My love.
How are you?
I'm fine. Bọ́lá tí ń bọ̀.
Èmi àti ọmọ mi sáré jáde ní jàre. Yeah.
Ẹ sáré jáde.
So sorry, my baby. Èmi àti ọmọ mi la sáré jáde a lọ ní nice time. And then we are actually supposed to all go together. But mo rò pé o wọlé lóru lánàá and you're gonna be so tired that we need you to just sleep and relax yourself, okay? Torí ẹ̀ lèmi àti baby mi fi sáré jáde ní tiwa.
Ah, hey, ẹ̀yin méjèèjì ṣá. Okay, ẹ decide láti jáde láì mú mi dání. Ah, that's not fair. Kí ló dé? Ah, outing yẹn ò lè complete báyẹn now. Ó yẹ kẹ́ wá jí mi ni àbí kẹ́ ẹ dúró kí n fi jí.
Mo understand, but má worry. It is nothing to fight over. Next time, we'll all go together, okay?
And nah, I won't take that from you. Kò sọ̀rọ̀ next time kankan. Ṣe rí nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé èmi máa wọlé, máa lọ wọṣọ, máa múra, àwa mẹ́tẹ̀ẹ̀ta àwa ṣẹ̀ jáde padà.
Mommy, I'm so tired. I'm very tired. I'm sorry. Maybe next time we are going to go. I'm sorry. I'm so tired.
You are tired. Ìgbà tí wà tí dáadé ẹ fẹ́ jáde, you were not tired then. Ìgbà tèmi àti yín wá fẹ́ jọ jáde ń sìn ló wá sọ pé
Darling, you need to calm down. Try láti understand. Ṣeré, ọmọ yìí nìkan kọ́ ló wà tired. I'm also very tired. Okay? Jẹ́ ká ṣe nǹkan tó sọ. Next time, we'll all go together, okay? Okay, yeah, take your bag. Let's just go to the room. Come, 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 come. Yeah, my baby. Oh, baby. Oh, baby.
Ma, MD ní pé kí n mú fún yín pé kẹ́ ṣe correction gbogbo nǹkan tó wà ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ ti ṣe tán pé kẹ́ mú wá fáwọn with immediate effect.
But ṣe báwọn náà ṣe ìgbésẹ̀ kan fún mi lọ́wọ́ tí mò ń ṣe tí mi tí ì ṣe tán, wọ́n tún ní kó kó mi wá kí n ṣe correction. Wọ́n ti ṣe àwọn corrections tó wà níbí báyìí tẹ́lẹ̀ náà. Ọlọ́run ṣàánú èèyàn báyìí ẹ́, kéèyàn má tiẹ̀ wá nísìnyí rárá. Ah, you can go.
All right.
Hello, my love. Báwo ni? Má bínú, má bínú. Mo ń ṣe nǹkan lọ́wọ́ ń gbà yẹn ní mi ìmọ̀gbà tí fóònù mi ring. I'm very sorry. Ẹ ó ti ẹ̀mọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo fẹ́ ní pé bóyá kíwà àti ìkẹ́kẹ́ máa lọ sí school party wọn yẹn pé tí n bá dẹ̀ ṣe tán máa join ní because iṣẹ́ tó wà níwájú mi ṣì pọ̀ ń sìn, kí n dẹ̀ tó ṣe tán máa ṣe díẹ̀, mi dẹ̀ fẹ́ máa delay yín kó má di pé ó máa lọ miss party ẹ̀. Ẹ ti wà lọ́rùn already. That means pé nǹkan ò tiẹ̀ dúró dè mí nìyẹn, ṣé bá sọ pé ajọ́ ń lọ ni. Ok, ó mọ nǹkan tá a bá délé àmọ́ yanjú ẹ̀, ṣáà bá mi bẹ̀ ọmọ mi pé kó má bínú. Inú tí má ti ń bọ̀ máa ra nǹkan bọ̀ fún un. Ah, ẹ rọ sir.
How are you?
I'm fine, sir.
Kí ló dé tí mo gbéṣẹ́ fún ẹ tó dẹ̀ ń repeat the same thing? Mo ní kó correct nǹkan, kó dẹ̀ rí correct up till now. What's wrong with you?
I'm really sorry about that. Ẹ má bínú. Ó dà pé àwọn iṣẹ́ tó pọ̀ níwájú mi yẹn ló fà á. Ẹ má worry, màá sáré yanjú gbogbo ẹ̀ ń sìn.
Mo mọ̀ ẹ́ dáadáa kò ń ṣe torí yẹn. Nǹkan kan ń bọ́dà ẹ ni. Mo dẹ̀ fẹ́ kó sọ fún mi. Kí ni problem tó ní gangan?
Ah no, ọ̀gá, kò sí nǹkan kan, I'm fine, mo wà okay. Iṣẹ́ yẹn ló kàn fẹ́ pọ̀ díẹ̀, but ẹ má worry, màá yanjú gbogbo ẹ̀ láìpẹ́.
Okay, kò sí problem. Do it right now because ó wà very very important. Mo fẹ́ kó tètè ṣe. Tó bá dẹ̀ ti ṣe tán immediately kó gbé bá mi nínú ọ́fíìsì mi fúnra lára ẹ̀, okay?
Ọ̀dà, no problem, sir. Thank you, thank you.
Gílélẹ̀.
Ah, thank you, sir.
Hey, you're welcome.
Ẹ ṣé gan, sir.
Má pẹ́ o.
Okay.
Okay? Well done.
Ẹ mà gbà mí kẹ̀. Mi mà ríru Ọlọ́run rí. Èèmọ̀ lókùtù pẹ́bẹ́ ń pẹ́bẹ́. Ẹ dúró náà. Ǹjẹ́ èyí ti gbọ́ ibi tí ìyá tó ti ń jowú ọmọ tó bí nínú ara ẹ̀? Súnbọ̀ gbọ́dọ̀ sọ fún mi pé ìdí nìyẹn tí òun fi ń ṣe àṣemáṣe. Kò ní jẹ́ sọ irú ẹ̀ fún mi.
Ṣé kò tó torí ni? Àní ṣé kò tó torí ni? Àmọ́ Ọlọ́run ọba ò ní jẹ́ kémi rí nǹkan tí màá fi máa bá ọmọ bíbí inú mi jò. Nítorí pé ìfẹ́ bàbá sí ọmọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí òun ló fi yàtọ̀ sífẹ̀ẹ́ lọ́kọláya.
Ọlábọ̀dé ló jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nítorí pé òun ni òun yànnàná ọ̀rọ̀ yìí. Ó wá mú gbogbo ìfẹ́ yẹn, ó dà sórí ọmọ wa nìkan. Èmi kàn ń wò ni, èmi ò sọ̀rọ̀. Èmi ò sọ̀rọ̀ títí títí àlàbọ̀ ọ̀run fi wá dé wò. And it was too late to complain.
Yeah. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀, ó ti wù mí kí n fìfẹ́ hàn sí ẹ látijọ́ yìí. Àmọ́ mi ò mọ bí mo ṣe lè sọ. But gbogbo nǹkan ni ó máa ń ní ìgbà àti àkókò. I think ìgbà àti àkókò àti sọ òun lélẹ̀. Kò ń ṣe wípé mo fẹ́ da ìrìn àjò ẹrú àbí mo fẹ́ kó kúrò nílé ọkọ ẹ̀. Mo kàn fẹ́ kó rí bí ìgbà tó jẹ́ wípé o gbé mọ́tò sọ́nà, ò ń travel lọ sí Ìbàdàn. Ṣàdédé ni táyà mọ́tò tó ń gbé travel yẹn ló jò.
Ẹ má bínú ọ̀gá o. Gbogbo àlàyé yìí kò really yé mi, mi understand it, sir.
Okay, mo understand, but màá láàyè ẹ̀. Ìdí tí mo fi fi ẹ́ wé mọ́tò àti extra tire rèé, mo mọ̀ wípé o ti marry, ilé ọkọ ló dẹ̀ wà. Now, gẹ́gẹ́ bí nǹkan tó sọ sílẹ̀ ń sìn, ìwọ àtọkọ ẹ ti ní misunderstanding. Pẹ̀lú gbogbo ìṣòro tí ẹ̀yin méjèèjì wá ń fèsì yẹn, kí bọ̀bọ́ yẹn kàn ṣàdédé decide pé òun ò ṣe mọ́, níbo ló máa yà sí? Ìdí nìyẹn tí mo ṣe fi ọ̀rọ̀ mọ́tò àti extra tire ṣe example fún ẹ. Tó bá ní èmi gẹ́gẹ́ bí extra tire, ò ní ronú jù, kò ní weigh ẹ down, wàá sáré wá sí ọ̀dọ̀ olólùfẹ́ ẹ̀ kejì, á gbọ́n gbogbo ìrònú yẹn, á gbọ́n kúrò lára ẹ̀. Mo love ẹ, but mi ò mọ bí mo ṣe lè sọ látijọ́ yìí, but this is an opportunity for me to say it if you don't mind.
Ah, ó ṣẹ̀yẹ mi ń sẹ́ni. Ẹ mọ̀ pé irú nǹkan báyìí ò ever wáyé láàárín wa rí. Ẹ dẹ̀ bá mi sọ irú nǹkan báyìí rí. So kò jẹ́ kí n mọ nǹkan tí mo really fẹ́ sọ. Ẹ máa fún mi ní time díẹ̀ kí n lọ rò.
Mo sure pé tí o bá rò, èsì ayọ̀ ni màá gbọ́.
Ah, well, ó depend lórí bí n bá ṣe rò sí. Bí n bá ṣe rò sí ló máa determine èsì tí mo máa fún yín.
Ok, tí o bá wá mú reply tó tẹ́ mi lọ́rùn wá, kí lo rò pé ó máa ṣẹlẹ̀?
Ó dáa, ṣé tí mi ò bá fún yín lésì tó dáa, ṣé ìyẹn túmọ̀ sí pé mi ò ní láǹfààní àti ṣiṣẹ́ lọ́dọ̀ yín mọ́?
No, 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 not at all. No, mi ò lè ṣerú ẹ̀ fún ẹ. Ó dàbí pé o mọ ìyá rẹ̀ lọ́dọ̀ mi ni. O mọ ìyá rẹ̀ àtọ̀. Ṣorí látìgbà tí o ti dá ẹsẹ̀ wọ company mi báyìí ni company mi ti bẹ̀rẹ̀ sí ní gbèrú sí i. Ní gbogbo àwọn customers mi ni wọ́n appreciate ẹ lọ́lọ́kan òjọ̀kan. Èmi náà ò rárùn owó rí. So irú ẹni tí spirit ẹ bá tèmi mu báyẹn, báwo ni mo ṣe fẹ́ lè kúrò ní company mi? Kò possible. Ó ṣe wù mí kí n fi ẹ́ ṣèyàwó mi gangan nìyẹn. Mi ò lè ṣerú ẹ̀ fún ẹ láéláé.
Ok, màá lọ rò, màá padà wá fún yín lésì mi.
Ọlọ́run á jẹ́ kó bá mi rò dáadáa. Yeah. Check it out. Little gift tí ó wá látọwọ́ mi fún ẹ rèé, kó lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni mo nífẹ̀ẹ́. Yeah, it's for you.
Ah, iPhone 7 Plus.
Yeah, iPhone 7 Plus.
Ah, ọ̀gá, ẹ̀ máa ṣe gan ni, owó fún mi pọ̀.
Ah, kò tán síbẹ̀, check it out, ó yìí kù ń bẹ̀.
Oh my God, Michael Kors.
Michael Kors designer rich watch.
Ah, thank you very much. Ẹ ṣé gan ni, mo really appreciate. Ah, ìnáwó àwọn kìíní yìí pọ̀ púpọ̀.
Wò ó tó bẹ́ẹ̀ o jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ mi, Ọlọ́run ní jẹ́ kó mọ ìyá rẹ̀. Yes, Ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ náà nísìn, ṣé wàá wá jẹun sìn kan bẹ place oúnjẹ?
Ah, ẹ wo ọ̀gá, mi ò lè jẹ nǹkan kan o. Ah, gbogbo ìnáwó tẹ́ ṣe yìí, ah, ó ti pọ̀ jù. Sorry. I'm sorry I came home late.
Okay.
I'm sorry, darling. Okay? Good night.
Nice.
I love you. Báwo?
Ọmọ mi dà Kíkẹ́.
Ah, mo ṣẹ̀jí kó wọnú room ẹ̀ lọ́sẹ̀ ni. I'm really sorry, darling. I'm sorry I came home late. Iṣẹ́ wa ní ọ́fíìsì lé ní ó lágbára gidi gan ni. Kí n tó ṣetán ní ọ́fíìsì, it was around past 7. Ó dẹ̀ mọ̀ traffic and all that, so ló jẹ́ kí n pẹ́ kí n tó dé. I'm really sorry. Ṣó ti wá wá nǹkan jẹ kó tó di pẹ́ sùn?
Oúnjẹ kì í. Ibi ló lò wá pọ́npọ́ tá a fi wá síbi ibi tá a ti ń ṣeré láti gbàgbé sùn. But mo ti fún ọmọ mi cornflakes kóun tiẹ̀ fi kó fi dunnú mú tiẹ̀.
Jẹ́ kí sáré wọ kitchen kí n prepare nǹkan kan pẹ̀lú tiẹ̀ jẹ́.
Aago
11:45 la wà.
11:45.
Ẹ náà mi fẹ́ kó fi inú òfìfo sùn. Bá tiẹ̀ jẹ́ light food or something. Madam, ṣó máa ń sùn lébi ní báyìí? Ó lè tí ẹ̀ kò jẹ nǹkan náà.
Àwọn obìnrin ọ̀pọ̀lọpọ̀ wọn lákọ̀ọ́rí. Wọ́n ṣe pọ́nlé tó yẹn torí tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí rìnrìn kùnrin ló máa ń ṣe àwọn kátà náà ṣe yẹn.
Oh, really? Bí wọ́n torí o mọ̀ ìyàwó mi ni, kò ń ṣèyàn bẹ́yẹn. Kò ń ṣe onírìnkùnrin, kò ń ṣèṣekúṣe. The only thing tí mo mọ̀ ń pa ẹ̀ ni pé she's just too career conscious. Problem tí mo dẹ̀ ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Apart from that, she's a good woman.
Mi ò argue pé bóyá wọn wà career conscious. Ẹ̀yin náà lẹ sọ fúnra yín sìn mi ṣé kó mo bá mo mọ̀ wọ́n rí láti ibì kan. Ẹni ó ti pẹ́ tẹ́ ti jọ sọ̀rọ̀ family yín pé well-being family yín ẹ̀ kì í discuss ẹ̀ mọ́ and all that. And tó bá dé gbóbìnrin tí ń ṣe bẹ́ẹ̀, ó ti di pé bóyá bí pé wọ́n ti lójú kan tà ní.
Ẹ́ ó lójú ń ta.
Ish.
Ó jẹ́ kó mọ̀ mí. Tó bá jẹ́ nǹkan tó ń ṣe nìyẹn, tèmi bá ti délé ń sìn, mo máa pè, mo máa confront ẹ̀, máa sáré.
Ẹ má dẹ wò. Ah, bóbìnrin po wèrè. Tó kún máa ń wúru yẹn gbúdọ̀ wó rúrù. Ẹ náà tó bá jẹ́rú èmi ni o, màá kàn ṣe pé mi náà ò rí òun náà ni. Tí gọ́bù bá lóun rí eégún, eégún náà rí gọ́bì ni. Agbájú tó mọ mi àṣẹ pé mi náà ò rí pé kò exist. Yes, I focus on my attention yẹn, dábàtà sórí ọmọ. Obìnrin ò ṣeé ṣe agbóbìnrin lórí níbo.
Ọmọ mi náà ló pè mí.
Bá wọn sọ̀rọ̀.
Hello, my darling. How are you? Are you done? Oh, really? Oh, okay. I'll pick you up in few minutes. All right, Derry. Okay, bye. I love you too. Oh.
Nǹkan táwọn sọ nìyẹn. Attention everything.
Jẹ́ kí n tètè lọ pick ọmọ yẹn, kò ní kí n ka ìwọ náà kò fi lè kò fi mú ká kó lè dáná kiri
Ṣọ́ọ̀tì ẹ̀ sọ́dọ̀ wọn tún. Ẹ̀wọ̀n kí lẹ̀ ń ká kí ni náà fẹ́lẹ̀. Ẹ jẹ́ ó gbéra.
ẹ̀. Ìwà gbọ́n fínfín náà, gbọ́n fínfín.
Ìgbà yín náà rírú ẹ̀gbà o.
Àdúrà ni ẹ.
Ń lọ ni.
You're welcome. Busy. Yeah. But.
Oṣù rẹ nínú.
Mo rí pa, mo rójú ẹ̀ ó kọlà. You know sir? Ó kò ga mọ́ tí máa yọ kọlà, mo rí pa, mo rójú ẹ̀, mo dá mọ̀ tí máa lẹ́yìn wẹ̀.
Ó possible kó òun ìyàwó mi tẹ̀lé sá.
Mi ò lè sọ, mi ò lè sọ, mi ò mọ taste wọn. Ọ̀rọ̀ àwọn tó máa ń fọ́ fún ara kò sí nǹkan tó bẹ̀rẹ̀ lè ṣe. Lóbi àgbè. Akíní wọn lọ. Alájọ máa kọ̀ ẹ̀ ti rí nǹkan ojú lápẹ̀ lálẹ́jọ́ lọ́dún mi. Àdúgbò ìgbọ́n mẹ́sìkẹ́ ẹ̀sùn wájú rẹ̀ lé mi wọlé. Wọ́n kú àwọn owó.
You actually think you can run? Let's go.
Hold on. Hold on. Wait. We're gonna start from where we stopped, okay?
Okay. Daddy, what is 20 times 20? Daddy, can you cook jollof rice? Daddy. Daddy. Daddy.
Ike, please.
Dudu, now what happened? Daddy. What happened?
Okay, I'm gonna answer your questions later.
Oh, what's wrong with Daddy now?
Hello, my love. I will be back in the country on the 15th of this month. Meet me at Yinku's Hotel, number 3 Ashade Street, Ogba. Our usual place. Hey! Ta ló lè send irú text yìí síyàwó mi? Ah! Sùnbọ̀ yan àlè. Ládùúrú bí mo ṣe fi ìfẹ́ hàn sí tó. Àbí kí n kúkú mójú ajé kò ní sọ ni. Irọ́, má jẹ́ kí n sọ fún un. Torí tí mo bá sọ fún un àbí tí mo bá bí, á deny ẹ̀. Ẹni ní 10. In 5 days' time, another man will be having sex with my woman. Ah! Ojú mi ló máa ṣe.
Mo fẹ́ mọ ọkùnrin náà. Let the countdown start now.
Ah! Yeah, yeah, yeah. Ah! Mo sọ. Ṣé mi sọ? Mo sọ pé nǹkan tẹ́ rí yẹn, wá yẹn ti yànlè, ìyàwó yín ti yànlè ní. Ẹ má tọ́ka.
Ó yà mí lẹ́nu nígbà tí mo rí text message yẹn tí mo rí tó lórí burúkú yẹn ń fún ní appointment for 15th of this month.
So now another man don dey sleep with your wife, abi? You don confirm say now the woman ọdẹ tún yànlè. Ṣé ní nǹkan tẹ́ rí yẹn, nǹkan tẹ́ rí yẹn kò ń ṣe pé bóyá nǹkan tó burú lásán o, kò dangerous. Ẹ mọ̀ bíi pé kéèyàn kàn gbọ́ pé ọjọ́ báyìí náà máa wá pààyàn ni. Kéèyàn mọ ọjọ́ tí èèyàn ọkùnrin míì máa mú ìyàwó ẹ̀ tó máa sáńgó ẹ̀ tó máa sáńgó ẹ̀ ó dáa.
Hey God. Ó ní one Yinkus Hotel.
Yinkus Hotel.
Ṣé o motel náà?
Ah, no be that same hotel wey you come meet me ní Tajọlọ́njọ́ sí lọ́nà ilé àwọn Sunday.
Hotel yẹn ní Yinkus.
Ẹ náà.
Oh my God, hotel tó ń sọ pé kó wá nìyẹn.
Brother, see, kò sí wàhálà o. Ó simple gan, see, ọjọ́ yẹn a máa yà wọ́n. Yes, all the quiet go. Give me money, enough money, I go arrange boys. We enter there, scatter everybody, scatter ground. So ẹ̀gbọ́n ọmọ tó máa ṣẹlẹ̀ ń sìn ni ìyẹn kan arrange kankan fún mi kí mi arrange àwọn boys ká dẹ̀ wọ bẹ̀yẹn ká ṣẹlẹ̀ everybody kú mẹ́.
Okay.
Ẹni ẹ burú o, ó tún text àwọn fẹ́ fọ́ wọn lẹ́nu, ó dà. Ẹ fún mi lówó sìn kí n máa pè wọ́n lẹ́kọ́ máa rà gbólẹ̀ àwọn aṣẹ́ẹ̀lì wọn ni látọ̀kan. Mo ṣòwò tẹ̀lé kó sápò owó gidi bí a kì í ṣe transfer.
Yeah, that's máa ṣe transfer.
Brother, ẹ má gọ̀ o, ó rẹ́ ráìdì yín ni o.
Ní Yinkus Hotel wọ́n ti máa ṣe kíní fún. Mo ní details ẹ̀.
Kò sí káṣù kan tí mo lè fi wọ ọ̀kadà déédéé tiẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe, ẹ má gbọ̀n.
Ọjọ́ ikú gbáà ni mo gbọ́ sétí. Ah! Ikú mà ní obìnrin o. Bẹ́ẹ̀ èmi náà ní opportunity láti cheat o. Bó nítorí ìfẹ́ tí mo ní síyàwó mi, mo decide láti má ṣerú nǹkan bẹ́ẹ̀. Àṣé òun gan ò rí tèmi rò. Today is 13. So on the 15th ni olórí burúkú kan máa gbé ìyàwó mi lọ sí hotel láti lọ bá láṣepọ̀. Ah, èèyàn lè o.
Daddy. Daddy. Daddy, what happened? You're not happy.
You know, Ike, how are you?
I'm fine.
I'm okay. I'm fine. I'm fine.
You are not happy. What happened?
Ike, you're correct. I am not happy.
Why?
You know, I've been thinking. Because I haven't paid your school fees yet.
But you have paid.
I have? Really? Oh my God. Nǹkan tí mo ṣe ń ronú nìyẹn, mo rò pé mi ò tí ì sanwó school ẹ ní.
Daddy, tell me your mind.
Daughter, there is nothing in my mind.
Okay.
You want some ice cream?
Yes.
Today is 14. And Before I know it, the due date would come. Hey.
Bọ́dé, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ni 14?
There's nothing. Kò sí nǹkan kan.
Ẹ ṣé òun jáde ni àbí nǹkan?
Ah ah, Súnbọ̀. Kò sí nǹkan kan náà. Mo rántí nǹkan tí mo fẹ́ ṣe ni.
Alright.
Like today is 14 now, before I know it, it will be 15. And that means the due date will come. Mo gbé. Ha!
Bọ́dé.
Yeah.
Ah. Bọ́dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ó kàn ń dá sọ̀rọ̀, òun kùn látàárọ̀, òun pariwo today is 14. Kí ló ṣẹlẹ̀?
I said there is nothing. Ọ̀rọ̀ ara mi ni now. Kò kún ẹ̀ now.
O ò lè sọ fún mi pé kò sí nǹkan kan. Ṣé o fẹ́ máa fọ̀rọ̀ pamọ́ fún mi ni? Ṣé mi kì í ṣe ìyàwó ẹ̀ mọ́ ni?
Mi ló ń ṣe ìyàwó mi, kò nǹkan tí mò ń rò yìí ó kún ẹ̀. I can settle it myself, kò kún ẹ̀.
Well, okay.
Hey, àmọ́ nǹkan tó dá mi lójú ni pé ìgbà díẹ̀ ló kù.
Just for little time, gbogbo ọ̀rọ̀ yìí máa níyànjú. Nǹkan tá à ń bò máa hàn sí gbogbo ayé.
Now you are scaring me.
Who is scaring you? How?
Bọ́dé, what is happening? Kí ló ń ṣẹlẹ̀? What's all this now?
Ah, mo ní kò kún ẹ. O dẹ̀ ní kí n talk to you. Talk to you about what now? Kò kún ẹ̀ náà, ọ̀rọ̀ ara mi ni now.
Ó lè sọ fún mi pé there is nothing tó kàn ń sọ̀rọ̀ tó ń dá sọ̀rọ̀ látàrọ̀. O tún sọ pé ọ̀rọ̀ máa tó níyànjú. Kí ló fẹ́ níyànjú?
Fi mí lẹ̀, kò kún ẹ. But ó dá mi lójú pé ọ̀rọ̀ yìí máa níyànjú. Today is 14 now. Then before I know it, 15 would come. The 14, 15. Ah.
Ọ̀rọ̀ ara mi ni.
Ọlábọ̀dé.
Sọ pé wọ́n ṣe bíi pé mo fẹ́ ṣe interview yìí. Kódà bẹ́ẹ̀ kọ́ ní questionnaire. Anybody tẹ́mi bá ṣáà ti dá dúró, tí bá ti bèrè question lọ́wọ́ ẹ̀, ìwọ ṣàkọ record. That's all.
Àlàyé ṣé ẹ really mean kí ni ṣá?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣàkọ record ní títí ẹ̀. Tí bá ti pèsè yẹn, ìwọ record, kò sí wàhálà. Ó máa yanjú.
Ọjọ́ ti wọnú ọ̀la ní 15.
Yeah, mo mọ̀. Ó kò need lára. Nǹkan yẹn gbọ́dọ̀ ṣe ni.
Okay. Ẹgbẹ́ wọn lè ṣe ni ẹ̀mọ̀ èmi kàn fi gbogbo ẹ̀ kan ṣeré tẹ́lẹ̀ ní bọ̀ ọ̀dà pẹ̀ tí wàá mean business.
Mo ti rí yẹn. Eléyìí.
Uncle, sorry o. Ẹ má bínú o. Journalist ni mí, so mo kàn fẹ́ béèrè just few questions lọ́wọ́ yín about something mo feel pé ẹ lè dáhùn.
Ẹ pé ẹ lè béèrè, lẹ́nu ò mọ irú nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi o.
No, kò ń ṣe nǹkan tí ẹ ní lè dáhùn.
Okay.
Felix, record.
Èmi ni DOP wọn. Ẹ dúró, ẹ má ti bẹ̀rẹ̀. Okay. Okay. Rolling. Action.
Very simple question ni. Ẹ ti fẹ́yàwó, ó ti ń lọ bí ọdún 10. Ẹ ti bímọ fúnra yín, ẹ jọ ń gbé papọ̀. Ẹ wá gbọ́ pé ìyàwó yín ó ti bẹ̀rẹ̀ sí í ṣe rádaràda, ó ti ń ṣe ṣìnà, ó ti ń yàlè.
Títí débi tẹ́ ti rí text message tí wọ́n fún ní appointment ní hòtẹ́ẹ̀lì kan tán ti jọ fẹ́ lọ ṣèranù pẹ̀lú ọkùnrin mi.
Tẹ́ ẹ bá wà ní irú situation bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ máa ṣe?
Tó bá jẹ́ èmi ni o, tí mi ò dẹ̀ ka mọ́ irú ìwà pálapàla bẹ́ẹ̀ yẹn rí, mo máa lọ sí hòtẹ́ẹ̀ yẹn, máa lọ tẹ́lẹ̀ bẹ̀ dé. Torí ó ṣeé ṣe bí àwọn tí mò ń lérò.
Ẹ máa lọ sí hòtẹ́ẹ̀lì yẹn, ẹ lọ tẹ́lẹ̀ dè wọ́n. Torí possible kò jẹ́ pé nǹkan tẹ́yìn ń rò yẹn kọ́ ló ń fẹ́ lọ ṣe ń bẹ̀, ó lè jẹ́ nǹkan míì. Thank you very much, sir.
Sorry, orúkọ yín.
Àyìndé.
Oh, Mr. Ayinde, thank you. Ẹ ṣé gan.
So cut.
A máa lò ní fún news alẹ́. Thank you.
Now, see, wetin I wan ask you dey very simple. Unto say you don marry now, you don go Anambra, don carry your wife come, don pay dowry. As you don enter Lagos, somebody see your wife, say, man, a fine baby this. You can't go meet her for your back, collect him phone number, forward her and talk. You no get, follow and talk. Come send her address for hotel, so make them meet, so they get appointment. As the number come enter now, the text come enter your hand, you come say, sure, now my wife person they give appointment for hotel, so what you go do?
Wetin you dey follow me talk? My own wife wey I marry, another person go give her appointment. I go scatter everything, you no go gap. Wetin you dey tell me, my brother? I no dey use my wife play o.
Do not be wait, wait, wait. Take am cool, eh. Without a yarn, make it get am o. Person give your wife with appointment for hotel.
Which kind thing be that one? All the way from Anambra down to Lagos, wey I come hustle. I marry my wife, he come dey my house, another man come give an appointment. Yeah? Na kill I go kill them. You no go take am easy, my brother. If you tire with me, I go kill you too.
Nnamdi, Nnamdi.
Eh? My brother.
So òní kókó ló confirm bóyá ó fẹ́ ṣe nǹkan pẹ̀lú ìyàwó ẹ̀ bí oníṣẹ́.
Ah, bọ́dá mi gbàgbé wèrè, mo fòṣù ṣeré, mo lè fi ìyàwó mi bẹ́ẹ̀ níbọ̀dì ṣeré, tẹ bá dóṣù òṣì á ṣe gbogbo wa, ẹ̀gbọ́n mo lálejò. Ta ló bá aṣọ?
Nnamdi,
Kò ní dá fún mi.
confirm. You be sure guy.
Another person go give her appointment. Wetin you dey tell me? I go read, I go scatter everything, you no go cap. Wetin you dey tell me, my brother? I no dey use my wife play o. Ah.
Wait, get me clearly o. No be say they don't do anything, they just want one.
My brother, forget am. Even if na you I see with my wife, na you, I go kill you. I fit kill person because of my wife.
Oh yeah, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ nìyẹn. In fact, ó tún láwọn èèyàn míì tí mo máa play fún bí tẹ́ bá gbọ́ nǹkan tó sọ. Wọ́n jẹ́ kí n máa realize pé kò séèyàn náà láyé tó lè gbà. Ó túmọ̀ sí pé táàdì ẹ bá dáyàn lógun, mẹ́ẹ̀kì ẹ̀rọ fọ́ lẹ́yìn kọ́ ọmọ yẹn feel ni. An eye for an eye ni, do me I do you. God no go vex o.
This is the same reaction àti answer tèmi náà get from all of the interviews tèmi náà ṣe.
I see. Ṣé ilẹ̀ ń dán kí ló ń dún fún? Alaye, I don tell you this thing dey very simple. Boys dey grand who wan support you. All the part tight. Make we act sharply.
Yeah. I know what to do.
See, Baba, I no dey talk say you know what to do. This thing, bring money, I go arrange boys. Our boys máa wọlé, wọ́n máa shell everybody. Gbà! They no go trace and reach you now. Àwọn eléyìí ẹrú kú ni wọ́n. Pápá àwọn climax wọlé sọ ma dé everywhere. Apọ̀ tiẹ̀. Baba.
Question tí mo fẹ́ bi yín kò ń ṣe question tó rí lè.
Okay.
Ẹ ti fẹ́yàwó ń sìn, ó ti ń lọ bí ọdún 10. Ẹ wá gbọ́ pé ìyàwó yín kò dédé bẹ̀rẹ̀ sí í ṣèranù, ó ń ṣe ṣìnà, ó ń ṣàgbèrè, oríṣiríṣi ìwà ìṣekúṣe ló wá ń ká mọ́ lọ́wọ́. Débi tẹ́ ń fi ka mẹ́sẹ̀gì lórí fóònù ẹ̀ níbi tí ọkùnrin ti sẹ́ǹdì àdírẹ́sì hòtẹ́ẹ̀lì sí tán ti jọ lọ máa pàdé ara wọn, tán tún jọ máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Kí ni nǹkan tẹ́ fíò pé ẹ máa ṣe?
Ìyàwó mi tí mo fẹ́ gangan fúnra mi tí ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ mi ò kí ń pariwo bóyá ẹni tí ó ń bá a ṣe nǹkan tí ẹ sọ pé ó ń ṣe yẹn ó lè má mọ̀ mí. Tó bá mọ̀ mí pé Òkè Mẹ̀sí gangan náà ti bí bàbá àti ìyá mi tí wọ́n dẹ̀ gbé oyún wá láti ìlú bòmí wá síbẹ̀ tó yẹ kébẹ̀ náà ti bí mi tí mi dẹ́ ń ṣọ́ máa lé bẹ̀. Kí ni mo tẹ̀ ń jẹra mi yà fún tí mo ń pariwo? Ikú ló fi ń ṣeré.
Ikú.
Mágùn ni. Àbí tó bá tẹ̀ ṣe mágùn kan mọ̀ tún pọ́n lé ni. Ó tún ní nǹkan tí wọ́n pè ní àdó tòṣì. Ẹ ti gbọ́ rí? Ìyẹn ló yà wèrè jù, àdó tòṣì. Ó máa ṣe o, àwọn Yorùbá kọjọ máa ṣe. Ṣùgbọ́n ẹni tó ṣe yẹn, ẹni yóò tó fọwọ́ ẹ̀ka owó mọ́. Yóò mọ̀ fún owó mọ̀ gbàrú àwọn ayé ba náwó ni, owó atẹ́gùn ni.
Really?
Kí lẹ́mí ṣeré? Ìyàwó mi tí mo jìyà tí mo fẹ́ lẹ́ni tí mi dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹlòmíì. Àkàn má dán wo, ikú ni o, ikú dẹ̀dẹ̀ gbò ni o. Àbí ṣé Ẹ̀yin ni kíní yẹn ń ṣe ni.
Oh, no, èmi kẹ̀, journalist lèmi, so mo ń ṣe research ni. Mo wá ń try láti make out findings on this kind of issue.
Ẹ̀gbọ́n, nǹkan burúkú ni ẹni tó bá ń ṣerú kan yẹn pẹ̀lú ìyàwó èèyàn, ó fẹ́ pààyàn ni.
Oh, really?
Èmi gangan ló fẹ́ pa kó tó pa mímí ga tí ọkọ̀ pa sáyé òkìtì níbi ìtọ̀bọ àbí kòkòrò kú. Ok o, ó dàbọ̀, ẹ kílé o, ọ̀rọ̀ tó dàbọ̀.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Ìyàwó mi, ikú dẹ̀dẹ̀ gbò àdó tòṣì ni yóò ẹlòmíràn ọmọ ọkọ ni.
Bísí, ṣó ti rí mẹ́mò tí ọ̀gá sẹ́ndì?
Bẹ́ẹ̀ ni mà. In fact, wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ mi gan pọ́n àwọn máa dé lọ́la ni.
Ọ̀la náà máa dé. Ah, that means pé ọ̀la ni 15 yẹn.
Bẹ́ẹ̀ ni mà, ọ̀la ni 15.
Mo ti gbàgbé ṣá. Ok. Ìwọ máa lọ tẹ̀.
Alright ma.
15th of this month. The D-Day. Ọ̀la ni ọ̀gá mi máa gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì. Tó dẹ̀ dá mi lójú pé ó ṣeé ṣe kán ní ọwọ́ ìbálòpọ̀ sí mi. Ó ṣeé ṣe kémi náà gbà, àbí ẹni tó kú gbé mi sílé orí tèmi rọ̀ mọ́. Ibi tí ayọ̀ èèyàn bá dẹ̀ wà lèèyàn máa ń lọ. Wá ká sì máa wò bọ̀. Ilẹ̀ ọ̀la mú tán.
Lórí àtàkìrì yọ̀tọ̀ tó ń pè mẹ́rẹ̀ ẹrù tó jowó ẹ̀ lọ ni. Ṣé ẹ rí bó ṣe wà ẹ́? Ọwọ́ sí ọwọ́ àlàáfíà lẹ máa fi di mú lè ṣe yín left títìn sóyà. Tá a bá ń gbọ́ márùn-ún lóògùn ẹ̀ tí èbó bá rù, kódà kí katapila rù, kí tírèènì rù, ọrùn àwọ̀. Iṣẹ́ ẹ̀ simple gan. Bàbá yẹn jẹ́ kó máa yí mi pé na very simple thing. Ìyẹn kan náà lẹ̀ báyìí fún ìyàwó yín kó dà kọjá. Tó bá ti kọjá lórí ẹ̀ báyìí, pra magun activated. Ẹ má jẹ́ kó padà lórí ẹ̀ o. Ẹ mú nǹkan yín, ẹ mú pamọ́. Now, ṣé ní kí ni mo ṣe wà yìí? Tí n bá sọ bí mo ṣe ṣe fún yín, bàbá yẹn jẹ́ kí n máa mọ̀ pé na confirm. Máa ṣiṣẹ́ everybody tó bá dé yẹ̀rọ tó bá dàkẹ́ tó bá close over. You don win be that. Ah, aba, no be small thing o. Kí ló ṣẹlẹ̀? Ẹ kàn mí kan lè mí sókè ní kí ló ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ kọ́ fami fẹ́ lò wò ni?
Wo ọmọ nǹkan tí mo rò, n ti ro ọ̀rọ̀ yẹn dáadáa. Má jẹ́ ká ṣe mọ́.
Kí ló dé? Ṣé àrùn kò ní ṣiṣẹ́ ni?
Má jẹ́ ká ṣe mọ́. Kó jẹ́ ká filẹ̀. I don't think I want to do this. Má worry nípa ẹ̀.
Nǹkan tẹ́ ń wò lọ́wọ́ yín owó lánàá fi ṣe. Kódà owó tẹ́ fún mi ò tó. Want to say like you as you dey to me say na very you be very sure person. Mo tún fi owó mi kún wágùn mi, mo tún fi kún kínní ìnìyà. Sọ ìwà ẹ lò mọ́ sìn kí wọ́n dáwọ́ padà bí? Bàbá ti gbowó náà.
See, o need láti dáwọ́ padà. Gbogbo iye kí owó tó bá ti ná lórí ẹ̀, I go give you back. But eléyìí, I don't think.
Kínní na confirm.
No, mi ò, not pé mo ń doubt ẹ̀, but mo feel pé ká kọ̀ filẹ̀. Èmi ń ro bóyá second option tí o sọ pé bọ̀bọ̀ ọmọ Yíbò yẹn fún ẹ, tó ní ká lọ síbẹ̀, ká destruct ibẹ̀, ká da gbogbo nǹkan tó bá ń ṣe ń bẹ̀rù. Mo feel pé yẹn better ju eléyìí lọ.
Ṣé yìí mi sẹ́ni? In fact, èyí lè ń ṣe yán bí ọkà lè ṣọkà bí yán látijọ́ yìí. That one a better option. Ah, ká falapa fọkọ̀ mu everything down gbogbo ẹ̀ fọyán gá, ká mójú ajé kò ní sọ. Ní àwọn kan ní yọ bẹ́ẹ̀. Ah, now I confirm. Now I want to say, hey, brotherly, all you go tight, go. You know, say, Ó máa need owó. Àwọn boys ó wà ní ta ń gbòòrò everywhere, boys hanging out ready to fight for you. You must bring cash. Tó bá ti mówó wá sí i, àwọn boys máa jà pa wọ́n bẹ̀, wọ́n á wọ́ bẹ̀, wọ́n á ṣẹlẹ̀ everybody ni.
Mo understand, mo understand. Kò sí wàhálà lórí ẹ̀, mo máa sọ tí.
Ṣe lè balance tó máa fún mi kan.
Jùnú, jùnú, as in kó throw away kó má lọ wá síbi tí.
Mi gbọ́. Ẹ̀gbọ́n, ẹ̀mọ̀ kan tí mo ti ń rò ní. Bí akẹ́yìn kò fara ẹ̀ dàkọjá kẹ́ ẹ lọ confirm ẹ̀ kẹ́ ẹ mọ̀ pé confirm.
Kí ni?
Kíní
Má worry. Àní mo ní kó jùnú kó má lọ fi síbi tó ti wọn náà tó máa lọ gbàgbé tó bá ti ṣayé jù tó dáadáa.
ẹ̀ tí mi ń kọ́ bá àlọ́ máa ṣe báyìí. Kí lẹ̀ ń wà?
Kí lẹ̀ ń wà?
Ṣé ẹ̀rí náà ni?
Mò ń bọ̀ ẹ̀dẹ̀ cross ilé tí mo wà. Kí ló ń ṣe?
Ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀ báyìí, ẹ̀ ń bọ̀ báyìí, ẹ̀ ń bọ̀ báyìí, ẹ̀ ń bọ̀ báyìí.
Ẹ kàn gbé mọ́tò yín. Are you mad?
Ẹ̀ ń béèrè kí ló mí báyìí màá.
Ọkùnrin yẹn kọ́ lélẹ̀.
No, what do you mean? Kí ló ṣe é? Ó bá a sọ fún mi.
Bọ̀dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà?
Súnbọ̀.
What are you doing?
So òótọ́ nìkan tí mò ń gbọ́.
Kí ló ń gbọ́ pé kí ni? Kí ló dé tó ń harass ọ̀gá mi báyìí?
Ṣé mo kọ́ka Súnbọ̀ ni?
Ẹ̀gbọ́n, ẹ mọ̀ wọ́n.
Mo mọ̀.
Ayé o.
Ọkọ ẹ lélẹ́yìí mú òkè wá tó ṣe ń bá tọ́jú.
Ṣé tí n bá gbá ojú yín orí ẹ̀yin méjèèjì ó máa gbára iṣẹ́ gbá.
Wà ní tọ́ọ̀gì. Máa jọ etí ẹ.
Ìwà tí ní sẹ́mà lọ́rí ní òtẹ́ káàkiri.
Bọ̀dé, Bọ̀dé, for crying out loud, ta ló ṣe meeting ni now?
Súnbọ̀ sórí ẹ̀ pèsè àṣọ ìyá wèrè.
Ẹ mò ń describe fún ìjọ ẹ pé mo rí.
Ọ̀gá ẹ̀ ló pè náà.
Ayé o.
Kí ni?
Ẹ̀gbọ́n pé Mr. Bọ̀dé, ayé wèrè yìí. Ẹ pé Mr.
Ẹ máa gbé kúrò.
Bọ̀dé má. Ẹ pa wọ́n. Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n yẹ. Stop it! Ross, Ross, ẹ̀gbọ́n. Ó dà pé màá yẹn ti kú.
Bàbá tún kópa bó ń ṣe ó máa dìde gbogbo eléyìí tó ń ṣe yìí ó ń lo scope.
Ẹgbẹ́ ṣe yẹn ò dáa. Ẹkùn forí ẹ̀gbá bọ́nẹ̀tì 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 kò dáa náà. Ẹ̀gbọ́n ẹ ti pààyàn.
Ìyá báyìí máa sọ orúkọ bẹ́yẹn.
Ẹ̀gbọ́n ẹ ti pààyàn ẹ̀gbọ́n náà.
Bọ̀dé,
Báyìí máa sọ orúkọ bẹ́yẹn.
Ẹ̀gbọ́n ẹ ti pààyàn.
Felix.
Ẹ̀gbọ́n àwọn máa rí yín náà.
Bó ló ń lọ sí Felix?
Ẹ ti pààyàn.
Dídé jàre, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dé.
Máa dídé jàre kó fi gbogbo yẹn lẹ̀.
Take it easy. Ọ̀dọ̀ ọ̀gá la ti ń bọ̀ ń sìn. Ọ̀gá dẹ̀ jẹ́ kó yé wa wípé ẹni tí ẹ pa èèyàn ńlá ni. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ ṣe àfi tẹ́ bá délé ẹjọ́. A ti rò pé bí a ká gbìyànjú nǹkan tá a lè ṣe, bí a ká fowó rìn. Wọ́n jẹ́ kó yé wa wípé murder case ni, tẹ́yìn náà dẹ̀ mọ̀ fún ara yín. Wọ́n ní the only thing tá ní láti máa ṣe ń sìn ni pé ká máa gbàdúrà. Kó lè temper justice with mercy kí ìjìyà yín kó má bàa pọ̀ jù fún yín. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run máa kó yín yọ.
Felix, lórí burúkú ni Felix yìí, òun ló fún mi lámọ̀ràn o. Ah! Ah! Ó ṣẹlẹ̀ tó ń ṣe Felix.
Ló dáhùn sí ẹ lọ́rùn tó ń sìn tó sá lọ. Ìwọ nìkan ló wọ́n dájẹ́ ìyá mi. Tuntun lọ yẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, gbogbo pátá bá lè ṣe, ẹ má jẹ́ kókó mi lọ sẹ́wọ̀n.
Wọ́n á sápá títí wa. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lé ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Lawyer, ẹ má bínú, ẹ ti exceed time tí mo fún yín. So, ọ̀gá.
Ẹ jẹ́ fún 5 minutes ẹ tó dúró lọ.
Ẹ má bínú, tí mo fẹ́ ṣe sí ìjọba.
Ẹ ṣáà ní sùúrù màdàm, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Pẹ̀lú máa ní ìlú.
Kí ló dé? Kí ló ṣe? Kí ló dé?
Sùnbọ̀. Ọlásùnbọ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo gbé, mo gbé, mo gbé Sùnbọ̀, ìwọ ni mo rí.
Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù, òru la wáyé. Níbo?
Sùnbọ̀, ìwọ ni mo rí lójú àlá mi.
Kí ni mo ṣe fún ẹ?
Sùnbọ̀, Sùnbọ̀, ò dẹ̀ fẹ́ jẹ́ kí n rí ẹ̀wọ̀n rí.
Ẹ̀wọ̀n bíi ti báwo? Ọlọ́run ní jẹ́ ká ráìdá ẹ̀wọ̀n bíi ti báwo? Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Ó dàrú àláwọ̀ lọ́la. Ó dà ṣàlàyé fún mi.
Ó ti yé mi o. Ah! Prayer.
Kó ló bá wa bógun èṣù wí àbí?
Prayer kẹ̀ pẹ̀lú nǹkan tí mo rí.
Kí ló rí tó lè sọ?
Bí Sùnbọ̀ lọ́wọ́ sí mi.
Èmi ìyàwó ẹ̀. Èmi ìyàwó ẹ̀.
Ọlásùnbọ̀. Really? At this time? O lọ bí iṣẹ́ ni?
Lọ síbi iṣẹ́ bíi ti báwo? Èní ni Saturday now. Ṣé mo lọ ibi iṣẹ́ lọ́jọ́ Saturday rí?
I'm so sorry. Ó ti escape mind mi ti rántí pé ní Saturday. That's fine. Ó wà níbi kankan tó fẹ́ jáde lọ, ò lọ anywhere.
No, mi ì níbi kankan tí mo fẹ́ lọ. Mi ì jáde lọ sí anywhere lẹ́nu. Mo ti decide láti wà nílé pẹ̀lú family mi all through. Ìyẹn tó má ṣìkà mi mọ́.
Oh really? Ó funny. Ta ló fẹ́ yọ ẹ́ kúrò nínú family tẹ́lẹ̀? Ara wa ló sì jẹ́. Ìyẹn tó bá jẹ́ wípé o ò ní fi ọwọ́ ara ẹ̀ yọrọ ẹ̀ dànù. Hello, Felix.
Ẹ̀gbọ́n ọwọ́ ìsìn set. Ọlọ́run ti kẹ́kọ̀ọ́ fún wa nígbà ìní ìbílẹ̀ wà gangan.
Yeah, sure.
Make we strike, make we know as e dey go now. Ó ní ìyá jẹ́ ìdójú mẹ́.
Yeah, mo mọ̀ pé ní 15th. Wo, má worry, mo feel pé nǹkan tí mo fẹ́ ṣe ni mọ́, don't worry.
Ẹ ṣe kí ni?
Ilé gan ni mo wà báyìí, òun gan fúnra ẹ̀ wà nílé. A ní ká má ṣe nǹkan mọ́ ọ̀rọ̀ ni, fi mí lẹ́tọ̀ọ́. Gbogbo kí ló ṣẹlẹ̀?
Hello.
Felix, farabalẹ̀ o, kò máa yé mi mọ́ o. Sọ fún wa náà kí ló ṣẹlẹ̀, ká lọ peace bẹ̀rẹ̀ náà kò yé ẹ.
Àwọn ṣẹlẹ̀ ní tí nǹkan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni tí ó sì yẹ. Vector ẹ̀gbọ́n yẹn láì gbọ́n nǹkan ló gbé kọ́ yẹn kò tó gbé sí nǹkan sọ̀rọ̀ bíi tiẹ̀ dúró yẹn kàn sọ̀rọ̀ dáadáa lẹ́nu kò tiẹ̀ yé mi. I don't understand, I don't understand.
Kí ló mí pé kò gbé kọ́?
Àwọn ìyá ní sùúrù náà.
Mo jókòó kalẹ̀ síbi látàárọ̀ sí. Ọmọ aléyàn kan fẹ́ràn problem, kéèyàn dẹ̀ dìde create problem fún ilé ayé rẹ̀, èmi ni.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ní ká máa move?
Àwọn ìyá à ń lè mú un Ẹ̀gbọ́n yẹn sọ fún mi sìn pé òun ò ṣe mọ̀ pé ká gbàgbé ẹ̀ pé òun wà interested mọ́. And they call am, I no give my call now.
Bọ̀bọ́ ìdí sanwó fún wa náà, ó dẹ̀ di ọ̀rọ̀ ká ṣiṣẹ́.
Ìgbà tó sanwó iṣẹ́ fún ẹ, sọ ní kó dáwọ́ padà.
Ó mọ̀ pé kíní yìí ó ti jáde dẹ́ gbọ́dọ̀ mọ ẹ̀jẹ̀ gbọ́dọ̀ wọlé báyìí ó get.
Ẹ ó dẹ̀ gúnra ẹ.
Ẹ ní ìdá ti gbọ́rọ̀ ibẹ̀ tí gbàgbọ́ ọ̀tún ti yé yín. Kí ni next thing láti ṣe?
Àlàyé ètí ò dùn ni o. Ẹni tó gbéṣẹ́ fún wa lòun ò ṣe mọ́. Èmi fẹ́ bẹ̀rẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ní pé jẹ̀ ẹ́ bọ̀tọ́ wá lòun ò ṣe mọ́, kò ṣe mọ́ náà ni ẹ ti gbowó sàráǹtì ni ẹ gbójú mẹ́. Ẹ̀kọ́ fẹ́mi cut ní 10% kò yé bóyá lọ ẹ gbàgbé owó ìṣẹ̀lẹ̀.
Mo ṣe wà ẹ̀, iṣẹ́ tó máa fi gbà, máa ti gbowó. Mi fẹ́ gbowó, mi fẹ́ gbowó ẹ̀jẹ̀ kí n ṣiṣẹ́ mi lórí ọwọ́ mi kí n lè ṣe kí ni kí n ṣe làwọn. Ó ti yé.
My boy. Báwo ni? Wà pa. Fún mi ní kéèkì.
Oh,
Thank you. Ojú ẹ̀ dẹ̀ tí wá ń lọ yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Daddy, ọlá yín náà ni sir.
Ọlá Ọlọ́run ni, ọlá Ọlọ́run. Ok, rán mi létí tí n bá ṣe tán, mo fẹ́ fún ẹ ní nǹkan.
Ẹ máa rí mi.
Yes.
Ẹ ṣé gan sir.
No problem.
Ẹ má gbàgbé sir.
All right.
Thank you very much.
No problem.
I appreciate it.
Sorry.
My baby.
Right there.
How are you, darling?
I'm all right, and you?
I'm fine.
Good. Kí ló ṣe mọ́tò ẹ̀dá? What happened?
Ah, wo ọ̀rọ̀ àwọn mọ́tò yìí àfi sùúrù ni.
Really?
Mi mọ nǹkan tó dé mọ́tò mi kàn déédéé ṣe overheating.
Oh God.
Honestly, oh, mi mọ nǹkan tí mo lè ṣe. Ibi tí mo ṣáà ti dúró tí mo ti ń wò. Luckily for me, bọ́gà mi ṣe pè mí ní time yẹn ni. Wọ́n bá béèrè pé àpé bo ni mo wà, mo á explain fún ọ pa mo wà nínú traffic ni pé mọ́tò mi ò pé ó ṣe overheating, bó ṣe ń bọ̀ nìyẹn.
Wow. Wow, wow.
Honestly.
Is this your husband?
Yes, ọ̀gá mi rẹ̀, Mr.
Oh, really?
Ladipupo Adams.
Oh, wow. Nice to meet you, sir.
How are you?
Very fine, thank you, sir.
What's the name?
Bode Abiodun.
Bode Abiodun.
Yeah.
Well, your wife is such a wonderful woman. Ṣeré kí n má tún ẹ̀, ìwọ ni the luckiest man in the whole world to have such wonderful person like her. Kò easy o, because all eyes on her. You know, she's very an hardworking person. Yeah, she's caring. She's everything. Yeah, pẹ̀lẹ́.
Thank you so much. I really appreciate it. Thank you.
Ẹ ṣé gan ni sir.
I should go on, sir.
Thank you, thank you.
Okay, let me be on my way.
Okay.
But tí mechanic yẹn ò bá drop mọ́tò ẹ̀ gẹ́gẹ́ bó yẹ sọ, I'll come and pick you tomorrow morning, okay?
Okay.
No, no, no. You don't need to worry. I'm going to drop her off.
Okay, no problem.
Thank you, sir. All right. I appreciate your kind gestures.
Thank you. Thank you very much.
Exactly. Don't have any problem about that, okay? And tí a bá tún mọ̀ nílé, wọ́n lè sọ àwọn kan tí.
Tẹ́ bá ṣí. Ẹ ṣí ọ̀hún tẹ́ ẹ fẹ́ wọ̀ yìí.
Olabode, what are you doing here?
You must be very stupid for asking me that kind of question. Kí ni kò tẹ́ wá débi? Ṣé mo sọ fún mi pé òun lọ sí ìkọ̀kọ̀ ni?
Yes, nǹkan tí mo plan láti ṣe lénìí nìyẹn. Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi àti ọ̀gá mi a ní appointment ní èní yìí, but àwọn náà pè mí lánàá wípé àwọn ò ní lè make ẹ̀ mọ́, wípé àwọn ṣì wà lábújá ni mo ṣe sọ pé okay, I'm gonna be at home today all through. But later nígbà tó jáde tán náà pè mí pé àwọn ti dé láti Àbújá o, wípé kí n jọ kí n máa bọ̀ kí a sáré ṣe meeting yẹn. Mo dé try láti pe nọ́mbà ẹ̀, switch off ló ń sọ látàárọ̀, pé kí n lè explain fẹ́ pé okay, mo ti padà jáde kúrò nílé o.
Nọ́mbà ta ló pè? Nọ́mbà wo ló sọ switch off? Nọ́mbà wo ló sọ switch off? Fóònù tó wà on. Ẹ̀hẹ́, and then and so what? Ó rò pé mo ti máa monitor ẹ látọjọ́ yìí ni. Mo ti monitor ẹ ti pẹ́ ẹ̀ látọjọ́ tí text message ti bẹ̀rẹ̀ sí wọlé fóònù ẹ ni mo ti bẹ̀rẹ̀ sí monitor ẹ.
Ah,
Ìmàlẹ̀ fẹ́ ṣe meeting, èèyàn sọ hello, hello love, hello love, and meet me on the 15th. Oh, èmi kọ́ the 15th.
ah,
Ó rò pé mo kàn déédéé sọ̀rọ̀ ní lórí pé 14 15 14 15. Pé ọ̀rọ̀ máa tó lójútùú, ṣé kò lójútùú báyìí? Mo sọ yín, mo tẹ̀lé yín títí tẹ́ fi wọ reception yẹn. Ìgbà tí bàbá yìí bó tún ṣe dé reception, ó béèrè kí bíi pé ẹ ti ń wá bí lójoojúmọ́, tẹ́ wá nẹ́ra yín, tẹ́ ń múlẹ̀ fúnra yín gidi ni. Bẹ́ẹ̀ ni bàbá yìí ṣe béèrè room, kò ṣe béèrè kí conference room.
came here to have a meeting.
Àfẹ́yàwó meeting nínú room.
Yes. My dear brother, my dear brother, má jẹ́ ká create any scene níbi tí a wà yìí. I have nothing to do with your life. Just a meeting. Bí progress ṣe máa lọ ní company wa.
Àdájì kò ní dá fún sàn.
Ọlábọ̀dé, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ náà?
Kò ní dá fún àtọ̀gẹ́ ẹ̀. Mo oh, nǹkan tó mi ò fẹ́ fọwọ́ aláàbí ni o, mi ò fẹ́ fọwọ́ aláàbí ni o, bọ̀ nǹkan tẹ́ ṣe yìí, nǹkan tẹ́ ṣe yìí, bàbá ẹ máa regret ẹ. Mo ti máàkì ojú yín báyìí.
Kí ló ṣẹlẹ̀ náà? Àwọn akọ́bẹ̀ gbọ́lú.
Ta ńlá gbòòfò, ta ńlá àdàgbàjẹ́ra òfò. Àgbàlagbà ni wọ́n mọ̀ pé wọ́n ti márì tọ́mú ẹ wá síbí. Ó bẹ̀rù orí ara ẹ, ó bẹ̀rù orí ara kí ni bàbá ìgbórí ẹ̀kọ́ kú mọ́ ẹ lórí, kí nìkan tó máa sọ. Ọjọ́ tẹ̀tí wá tẹ̀tí sòṣì ọ̀rọ̀ lẹ́nu. She's such a good lady, she's such a nice lady, ah, all eyes on her, ojú wà lára ẹ̀ gan, àsẹ́yìn gangan lójú tó wà lára ẹ̀. Ẹ ti ń rán comment láì sórí Instagram, tẹ̀tí ń rán comment òṣì lára ti fún ìyá máa jẹ yín, ìyá kọ́tẹ́ ṣe.
You know what you think, Ọlábọ̀dé?
Young man, young man. My dear, my dear, my dear, ó mọ̀ nǹkan tó máa ṣe é. Bóyá kò máa lọ sílé, kò lọ settle pẹ̀lú ọkọ ẹ̀ náà, you get.
No, Daddy, ẹ má bother ara yín.
Oh God.
Ẹ má worry nípa ọkọ mi. Ah, ọkọ mi ni mo mọ bí màá ṣe settle pẹ̀lú ẹ̀. Mo mọ bí màá ṣe handle nǹkan mi.
No.
Mo wà sure pé ó kàn ṣìnú bí ni, kò ń ṣèyàn tó máa ń bínú báyìí.
No, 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 no. Mo insist because kò sí ọkùnrin náà tó lè gbàrú ẹ̀. Ẹ o ní láti fún ní respect tiẹ̀ náà, okay?
Eléyìí tá a wá ṣe bíbá yìí náà, ó wà important. This is my career. Iṣẹ́ mi lélẹ̀. Ah, ìdí iṣẹ́ ni láti mọni lọ́lẹ̀. Ọkọ mi ní láti understand pé mo ní láti ṣiṣẹ́ mi bí iṣẹ́. Ẹ wo adúrú iṣẹ́ tó wà níwájú wa. Ṣebí torí pé iṣẹ́ ti pọ̀jù lọ́fíìsì náà la ṣe ń wò pé ká máa gbé díẹ̀ wá sígbà ká máa ṣe díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká yanjú eléyìí kó kúrò ńbẹ̀. Ìyẹn ò tún ní kún eléyìí tá a máa tún lọ ṣe lọ́fíìsì lọ́jọ́ Monday. Ẹ gbé fọkọ mi sílẹ̀ tí má délé máa mọ bí màá ṣe yanjú ẹ. Ẹ jẹ́ ká wá ṣe, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Okay. Tó bá insist.
Ẹ jẹ́ wọlé.
Ṣé wàá rí wípé ọgbọ́n tí mo dá yẹn gan-an ló dáa jù? Ṣé rí wípé bí mo ṣe fa wàhálà yẹn gan-an níyì ibẹ̀? Kí n kúkú yọ̀ǹda ìyàwó mi fọ́gàá ẹ̀ kánjọ máa béèrè àníyàn lọ kí gbogbo nǹkan tó ń rùn nílẹ̀ kó tán pátá. Àbí kò dà bẹ́ẹ̀ ni?
Kò dá bẹ́ẹ̀ o, kò dá bẹ́ẹ̀ o. Ọlọ́run bá rí i pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ọ̀gá mi.
Ṣé mi ò ti fi ìwà ń wára mórógùn ọkà báyìí? Mo ti ń dá pẹ̀lú. Ọlásùnbọ̀, ṣé mi ò ti fi tèmi dálé ẹ̀rù báyìí?
Ilé mi ti dàrú tipẹ́tipẹ́. Láti ìgbà pípẹ́ ni mi ti rí ojú rere ọkọ mi àti ọmọ mi mọ́ nínú ilé lórí iṣẹ́ tí mò ń ṣe.
Nítorí pé ojoojúmọ́ ayé ni mo fi ń gbájúmọ́ṣẹ́. Mi ò ní táìmù láti wà nílé láti tọ́jú àwọn ẹbí mi. Gbogbo òfin tọkọ mi ní sí mi pátápátá, gbogbo ẹ̀ ló ti transfer sórí ọmọ mi. Débi wípé kò tiẹ̀ wá ń rí tèmi rò mọ́. Àwọn méjèèjì nìkan náà jọ ń dáṣayé. Tó bá fẹ́ jáde, wọ́n jọ máa jáde. Tó bá fẹ́ jẹun, wọ́n jọ máa jẹun ni. Wọ́n jọ ń ṣeré pánu lé ni. Débi wípé ọkọ mi máa dìde kúrò ní ẹ̀gbẹ́ mi, á lọ sùn tí ọmọ ẹ̀ nínú yàrá ẹ̀. Kò wá sífẹ̀ẹ́ kankan láàrin èmi àti ẹ̀ mọ́. Àfọwọ́n àtọmọ ẹ̀ nìkan. Ó tún wá sọ ọmọ mi dorogún mi nínú ilé. Wá, èmi náà ti pinnu lọ́kàn mi. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, I'm ready to face the penalty.
Sùnbọ̀, sórí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀, èrò ọkàn tèmi sí ẹ ọ̀tọ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Tapata láti fún òun la máa fún, tí mo dẹ̀ mọ̀ pé ó máa gbẹ̀bẹ̀.
Daddy, ẹ má ṣèyọnu tiyín. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, mi ò rò yí pé aṣọ lè bọ́mọ yẹn mọ́. Nítorí pé mò ń ṣiṣẹ́ mi bí iṣẹ́. Like I said earlier, this is my career. Ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀. Mi ò lè torí pé mo ti marry ẹ̀sìn kí n má wà níṣẹ́ lọ́wọ́. Ah, no, no, no. Mo ní láti ṣiṣẹ́ mi bí iṣẹ́. And since ọkọ mi ò ti lè understand yẹn, èmi náà ti ní lọ́kàn pé kí gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. As a matter of fact, I'm ready for a divorce.
Divorce.
Excuse me.
Èmi.
Ẹ jọ̀ọ́, excuse me.
Okay. Má lọ, má lọ tiẹ̀. A máa nípàdé ayọ̀. Ṣé kò sí problem?
Mommy. Mommy, please don't go. Mommy. Now, if you go now, who is going to be taking care of me? If Daddy marry another wife now, at last she's still going to maltreat me. Mommy now, please don't go.
Ikeoluwa, God sees my heart. I don't ever want to leave you. But your daddy said he doesn't want me anymore. So what do I do? Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Mo ti ṣẹ̀, mo lè ti bẹ̀ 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 bẹ̀. But ó ṣáà insist pé kóníkálukú máa lọ́lẹ̀. Mo ti gbìyànjú tó. You know I love you. I love you and I love your father very much. But bóyá bọ́lọ̀ ń ṣe kọ́ yí pé a ṣe máa rìnrìn àjò ayé wa rẹ̀, bóyá bí tọ́lọ̀ ń sọ yí pé a máa parí ẹ̀ sí rẹ̀. I've tried my best, but it's not just working out.
Mr. Olabode, if you love your daughter as you claim, why can't you give your wife a second chance? You see, you are still very young. Ẹ máa fẹ́ fẹ́ obìnrin mi. Tẹ́ bá fẹ́ yàwó mi, Àbí ìṣẹ̀lẹ̀ ayé yìí, I'm so very sure she will maltreat your daughter. Ẹ wo, ẹ̀yin náà sọ ní career woman níyàwó yín. Ṣé bí career woman ni? Ẹlòmíì tẹ fẹ́ fẹ́ ṣe é mọ owó èèyàn tó máa jẹ́ ni. Ẹlòmíì tẹ bá bá pàdé tó bá lọ jáṣẹ́wó ńkọ́, tó bá lọ jálágbèrè ńkọ́, àbí tó bá lọ jẹ́ni tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbogbo àwọn family yín káàkiri ńkọ́. You see, there's no perfect marriage anywhere. Gbogbo wa jọ manage ara wa ni. There's no perfect home. Please, give this woman a second chance for the sake of your daughter. Because, ẹ wo, ó better kẹ́ gbé àgbélébù yìí o. Torí tẹ́ bá gbé eléyìí sí i, àgbélébù mi tẹ́ fẹ́ gbé ẹ mọ bó ṣe máa wúwo tó o. Kó má jẹ́ ilé tó máa lọ yẹ̀ yín ní ẹ̀yìn ọrùn. Please, give her a second chance for the sake of your daughter. Torí mi mọ̀ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ọmọ yín. Ẹ bá mi ro ti ọmọ yín yẹn gangan kí ẹ fi gba ìyàwó yín padà. And I'm sure it's gonna work this time. Please.
Sherry, ẹ ṣé gan, mo appreciate yín o. Ẹ jẹ́ kẹ́ bother ara yín so much. Kó má dàbí pé ẹ kàn sọ̀rọ̀ dálẹ̀, èèyàn rí nǹkan kan fi ọ̀rọ̀ yín ṣe. About my daughter, ẹ má worry pẹ́. Ọmọ mi máa wà okay, kò sí nǹkan kan tó máa ṣe. Then àgbélébù tẹ sọ, ẹ̀yin lẹ́mọ bí tẹ ti rí àgbélébù àbí bí tágbélébù ti ń bọ̀. Èmi ò ní rí àgbélébù tó máa ju ti tèmi lọ. My mind is made up and it's made up. Thank you, mo appreciate yín o, ṣé gan.
What are you doing out here? I didn't go bust on the motor. Come on, go into the car, Joe.
Don't divorce mommy. Okay, if mommy go now, who's going to be taking care of me? Daddy, please, come together back.
Ike, what is your problem?
No, really, what is your problem? Kí ló tó ń pariwo kí ẹ? Kí ẹ sá lọ ni àbí mi ò tọ́jú ẹ? Ò ń sọ̀rọ̀ nípa kí ẹ, who is gonna take care of you? Ṣé ìyá tó dúró, ṣé ó take care of you? Ọjọ́ wo ló ti ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó àbí ìyá ẹ̀ nínú ilé? I've been the one doing it all. So kí ni àǹfààní ẹ̀? Kó kúkú máa lọ now. Okay? So there's nothing for you to bother yourself about. I am going to take care of you. Tí mi ò bá lè tọ́jú ẹ fúnra mi, I will take you to where they will take care of you. Okay? Kó máa bá tiẹ̀ lọ. Get in the car.
It's okay, Ọlábọ̀dé. O ní ìdá tí bá ọmọ ẹ̀jà nítorí tèmi. My love, you don't have to fight your daddy over me, okay? Everything will be fine. See, kò sẹ́ni tó kọjá àṣìṣe. Èmi náà mọ̀ wípé ibi tí gbogbo ẹ̀ máa já sí rè. Tó bá jẹ́ pé mo mọ̀ ni, má ti correct ara mi láti lẹ̀. Èmi fi pé kí n gbájúmọ́ṣẹ́ ni, kí n lè fi ran ẹbí lọ́wọ́ ni. Àmọ́ mi ò mọ̀ wípé nínú gbogbo nǹkan tí èèyàn bá ṣe nílé ayé, your family comes first. Now I've learnt my lesson and I've realized my mistakes. But since you said you don't want me anymore, there is nothing I can do. I love you and I love my girl.
See, that's enough, that's enough. Okay, ìyẹn náà ti tó. Thank you. Oya, get in the car. Ìyẹn náà ti tó.
I am deeply sorry and I can't stand this little girl going through a lot of stress because of her son. I'm sorry. Sorry, just come back home and let's start all over again.
Ọlábọ̀dé, I'm sorry.
I understand. I am sorry too.
Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, mo ti ṣẹ̀ lẹ́dàá ẹ̀. I've not been there for you. I've neglected you all the while. Iṣẹ́ nìkan ni mo máa ń gbájúmọ́. I didn't even think about your happiness. I wasn't a good wife. I know. I don't want to leave.
Please, you're not gonna leave. We'll fight it together.
Sorry.
No, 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 just go.
I love my family.
I'm sorry. I'm sorry. I'm sorry. It's okay. It's okay.